Don't why? What's wrong? Don't be scared. Uh-uh. The police are here. Don't be scared. Why you crying? You can see police are here. Yeah! Don't be scared. Stay here. Ah, why is they doing this to our kids?
Well, tí a bá wo inú ìtàn tí a kà pé ní 1961, nígbà tí Ghana àti Nàìjíríà wọ́n ní gbọ́nmi sí omi ò tó, but ní around 1969, àwọn Ghana sọ fún Nàìjíríà pé kí àwọn Nigerian kí wọ́n padà sí ìlú wọn àtàwọn country míì náà tí wọ́n wà ńbẹ̀. So nígbà tó di 1983, lásìkò Shehu Shagari tó ṣe Ghana Must Go, tí wọ́n fi kó ẹrù wọn padà sí Ghana, ìyẹn àsìkò yẹn ni Shehu Shagari sọ fún wọn pé kí àwọn ará Ghana náà kí wọ́n kó ẹrù wọn, kí wọ́n kúrò ní Nàìjíríà, kí wọ́n padà sílùú wọn, àtàwọn country míì náà tí wọ́n wà ní Nàìjíríà nígbà náà. Nígbà tó di àsìkò Muhammadu Buhari, nígbà tó wá gẹ́gẹ́ bí ológun, òun náà tún dá wọn padà sí, ó dá àwọn ará Ghana padà àtàwọn country míì náà tí ó kù lásìkò ìgbà náà. So nígbà tó di around 1990s to 2000s, àsìkò ìgbà yẹn ni wọ́n ṣe nǹkan tí wọ́n ń pè ní Bakassi Peninsula, so tí wọ́n dá àwọn ará Cameroon padà lásìkò Niger Delta militant. So ìgbà tó di 2020, àwọn ará South Africa, àwọn náà pariwo xenophobia, so wọ́n dá àwọn Nàìjíríà díẹ̀ náà padà àtàwọn foreigners míì tí wọ́n wà ní South Africa nígbà yẹn. So ìgbà tó ta tún wá sílẹ̀, ó bọ́ sí láìpẹ́ yìí nígbà tí àwọn ìkan láàrin àwọn ẹ̀yà kan láwọn fẹ́ jẹ ọba ní ìlú Ghana 2025, so tí wọ́n sọ pé tó káwọn Nàìjíríà náà kí wọ́n tún kúrò nílùú àwọn ni wọ́n bà ìlú àwọn jẹ́ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ yẹn. So báyìí, ó tún ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí pé àwọn ará South Africa tún ti ń sọ pé kí àwọn ará Nàìjíríà àtàwọn country míì náà kí wọ́n padà. Nǹkan tó wá ń dùn wá ni pé ibi tí wọ́n ti ń ṣe àwọn agitation àtàwọn protest yìí kì í ṣe ní Cape Town níbi tí àwọn Europeans wà, ibi táwọn tí wọ́n lè deal pẹ̀lú wọn tí wọ́n wà, wọn ò ṣe ń bẹ̀. But ibi tí wọ́n mọ̀ pé àwọn tí wọ́n ní lesser power tó yẹ pé wọ́n lè fi deal pẹ̀lú wọn, ibẹ̀ ni wọ́n ti ń operate. That is aside. Kí ló jẹ́ káwọn xenophobia yìí máa continue báyìí ni pé òbí kọ̀ọ̀kan tó witness ẹ̀, ó ń sọ history yẹn fáwọn ọmọ, àwọn ọmọ wa ń gbé sínú, oníkálukú wa ń ránró, wọ́n revenge. Now nísìnyí, ẹ tún wá lọ sí iléèwé àwọn ọmọ yẹn ní South Africa, ẹ lọ ń dà wọ́n láàmú débi pé ẹ bẹ̀rẹ̀ sí ní yìnbọn, àwọn ọmọ yẹn ń sunkún. Láì máa sọ̀tàn fáwọn ọmọ yẹn nísìnyí, yẹ kẹ́ ti mọ̀ pé àwọn ọmọ yẹn náà wọ́n ń padà bọ̀ wá ránró. Ìjọ́ wo ni àwa ẹlẹ́yà, àwa aláwọ̀ dúdú, ìjọ́ wo ni a fẹ́ wà ní ìṣọ̀kan? Ìjọ́ wo la máa bẹ̀rẹ̀ sí ní wà ní ìṣọ̀kan láàrin ara wa, láàrin ara wa? Kẹ́ wá máa wo oore ló pẹ́ táṣìírí gbàgbé. Oore ni, oore pé àṣìírí gbàgbé ni wọ́n dé ká sì máa wò náà dẹ̀ ni. Kì í ṣe ajákájá, kì í ṣe ajákájá. And ó ti dáa fáwa náà rí ńgbà kan, ó ti dáa fún Nàìjíríà náà rí ńgbà kan. Nígbà tí nǹkan rí bákan fún ẹ̀yin ará South Africa yìí, àwa la dáwó, àwa la dáwó.
Nígbà tí àwọn òyìnbó ń fìyà jẹ yín nígbà apartheid, àwa la dáwó tá a fi yọ yín kúrò nínú ìṣẹ́ òun ìyà nígbà náà. Àwọn country tó kù náà dáwó, ṣùgbọ́n èyí táwa dá ló pọ̀ jù. So kò yẹ kó jẹ́ látọ̀dọ̀ irú yín lẹ́ẹ̀ tí máa wu irú àwọn ìwà yìí. Ìyẹn bẹ́yẹn. Ẹ wá máa wo ìgbà lórí bẹ́ẹ̀ o. Mi wá sọ pẹ̀lú hope, pẹ̀lú ìrètí, mò ń sọ pẹ̀lú ìgboyà ọkàn ni pé àwa náà àsìkò yìí á yí dá, nǹkan ó padà dáa fún ìlú Nàìjíríà tó jẹ́ pé ẹ̀ ń padà bọ̀ wá fẹnu gbolẹ̀ lọ́dọ̀ wa. Ọlọ́run tún sọ pé kó tún ṣẹ̀ sọ́dọ̀ yín ni ẹ̀ tó ti ṣẹ̀ sọ́dọ̀ àwa náà rí. Àsìkò ni, a dúpẹ́ fọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ bá fẹ́ jẹ́ kó máa lọ báyìí, ọwọ́ ara yín lẹ fi ń fà á, torí pé àwọn ọmọ tẹ́ ẹ lọ báyìí nísìn, àwọn ọmọ yẹn náà wọ́n á ránró lọ́la. Tó ẹ̀yin teachers tẹ́ wá wà ní South Africa, ìrànlọ́wọ́ kan tẹ́ lè ṣe fún wa ò ju pé ẹ bá wa bá àwọn ọmọ yín sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀, kò yé wọn ní, torí pé káwọn ọmọ yín náà kí wọ́n ba lè má ránró. Ẹ bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olùkọ́, torí iléèwé ilé ọgbọ́n ni, ibi tá a ti ń kọ́ nǹkan tí a mọ̀ ni.